Sister Ìyá Ìwé, kí lẹ wá ṣe níbí lẹ́nìí?
Àwa protest ní, àwa fún rally nípa nǹkan tó ìṣẹ̀lẹ̀ tó diabolical tó ń ṣẹlẹ̀ nílùú wa ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀.
Ok, níbo lẹ wà yìí gangan?
United Kingdom la wà ní ìlú òyìnbó ní BBC.
BBC.
Bẹ́ẹ̀ni.
Ok, now, kí ni èròǹgbà ọkàn yín? Kí lẹ fẹ́ kí àwọn international community, kí lẹ fẹ́ kàn ṣe gangan lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá land?
Ah, ó yà mí lẹ́nu, ó dẹ̀ jọ mí lójú wípé láti ẹjọ́ ìta tí ń protest, àwọn international organizations bíi United Nations, bíi United States and bíi United Kingdom, wọ́n dákẹ́, wọ́n ti rí wípé wọ́n gbọ́ nǹkan, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ni wọ́n ti fi ṣòfò ní Nàìjíríà nípa wípé Nàìjíríà ajẹ́ wọ́n, nípa wípé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Òun náà ni ọ̀nà irú yìí ni wọ́n gbà tí wọ́n dẹ̀ fi táwọn Fúlàní tí wọ́n dẹ̀ fẹ́ lò ní ìsìn láti wípé kí wọ́n wá fẹ́ gba gbogbo ilẹ̀ Nàìjíríà, nítorí wọ́n ti ta orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ISIS. Wọ́n ti tà á and then wọ́n ti tà á, òun ni wọ́n dẹ̀ nǹkan tó dẹ̀ ti plan ní. Àwa ò dẹ̀ mọ̀ ní àwa Yorùbá a nífẹ̀ẹ́ púpọ̀, a gbà wọ́n mọ́ra, a kó wọn mọ́ra, àwọn wọ́n ń gbé pẹ̀lú wa, wọ́n ń ṣọlá, wọ́n ń ṣọrọ̀, wọ́n ń bí sí, wọ́n ń rẹ̀ sí. Ṣùgbọ́n nígbà tó wá yá nìsín báyìí, báwo ni àlejò ṣe lè wá sọ pé òun fẹ́ gba ilẹ̀ mọ́ onílé lọ́wọ́? Àwọn ènìyàn wa ò lè lọ sóko mọ́, àwọn ènìyàn ń gbé pẹ̀lú ìbẹ̀rù, àwọn ènìyàn ò lè lọ dálẹ̀ mọ́, wọn ò lè lọ fún ìlú kan tàbí ìlú kejì mọ́. Gbogbo èyí, gbogbo èèyàn, gbogbo nǹkan ń ṣẹlẹ̀, wọ́n ń dúbú èèyàn bí ẹni dúbú màálùú. Nǹkan tó diabolical, something that is very diabolical, is terrible, and the United Nations, wọ́n dẹ̀ dákẹ́, wọ́n sọ̀rọ̀. Àwọn mercenaries, wọ́n ti kó wọn kúlù wa, wọ́n ti surround wa ká, wọ́n ti oríṣiríṣi fún wa, wọ́n tẹ́rí wa bá. Ẹni tó bá sọ̀rọ̀ pẹ́kẹ́, wọ́n sọ wípé wọ́n fìyà jẹ, wọ́n dẹ̀ sọ pé ó gbọ́dọ̀ dákẹ́. Wọ́n fún àwọn tó bá sọ̀rọ̀ pẹ́kẹ́, wọ́n gbé wọn tì mọ́lé. Irú ìyàwó nìyí? Àwọn àgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ dákẹ́, àwọn bàbá wa dákẹ́, àwọn gómìnà wa náà, wọ́n dákẹ́ bí aláìdákẹ́.
So tá a bá bèrè lọ yín, tẹ bá ní ọmọ Yorùbá Iléyá, kí ni ìtumọ̀ ẹ̀ gangan? Kí ni ìtumọ̀ ọmọ Yorùbá Iléyá? Níbo ni ilé?
Iléyá ni wípé tá a bá mọ ibi tá à ń lọ, à mọ ibi tá à ń rè. Ẹ ó ní ẹni ó ní Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Tá a kò bá mọ bí tá à ń rè, ṣèbó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ká tètè gbómi la kàná apọ̀n tí ó yọ ní ìlú Nàìjíríà.
So níbo ni ilé? Níbo ni ilé?
Ilẹ̀ Yorùbá ni ilé.
Nílẹ̀ Yorùbá nílé. So kí la fẹ́ kó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá?
Orílẹ̀-èdè Yorùbá yìí.
Ok, orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè Yorùbá nation yìí. Ó ti Yorùbá region yìí, ó ti wà tẹ́lẹ̀. A ní embassy sí United Kingdom tẹ́lẹ̀. We have our own embassy. We were very rich. Gbogbo ọ̀rọ̀ lọ́lọ́run fi kẹ́ wa. Yorùbá máa ń já, ó máa ń yá àwọn orílẹ̀-èdè míì lówó ni.
So tọ́rọ̀ yín bá yé mi, ẹ fẹ́ ká dá dúró, kóníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Nítorí pé Ọlọ́run fúnra ẹ̀ dá wa pẹ̀lú ọrọ̀. Ó dá wa pẹ̀lú ọrọ̀, ó dá wa pẹ̀lú ọ̀pọ̀ ọlá. Gbogbo nǹkan àlùmọ́nì la ní. A ní góòlù, a ní bitumen, a ní ship, a ní ship industry, a ní many things la ní tó yẹ pé over 200 and something trillion la make in a year, but gbogbo owó náà dà? Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ wa ń jìyà. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ wa, wọn lè wọn ríṣẹ́. Àwọn graduates wa, wọ́n ń wọ̀kadà kiri. Àwọn graduates wa, wọ́n ti di yahoo boys. Àwọn graduates wa, wọ́n ti wọ́n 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 ti wọ́n ti wọ́n ti wọ́n ti di atọrọbárà kiri. Wọ́n ti di aṣẹ́ṣó, wọ́n máa fira wọn ṣẹ́ṣó.
Tòótọ́ lẹ sọ.
Ó ti pọ̀ jù, a lè gbà mọ́. Ilẹ̀ ta ilẹ̀ nǹkan ọkàn ọ̀rọ̀ wa tá à ń ní àjàǹfààní ẹ̀, wọ́n ń kó lọ sílẹ̀ Haúsá láti lọ́ọ́ máa jàǹfààní. Gbogbo àwọn Haúsá wọ̀nyí, tó bá dẹ̀ rán ọmọ wọn wá kàwé nílùú òyìnbó, wọ́n máa fi wọ́n sí Oxford University ni, wọ́n máa fi wọ́n sí big university ni. Wọ́n ẹ̀ ní rí wọn níta kọ́ máa ṣiṣẹ́ pẹ̀lú yín. Ṣùgbọ́n tó bá ti kàwé wọn tán, wọ́n máa fi wọ́n sí strategic position ni, wọ́n máa fi wọ́n sí strategic position ni on all over, all out of 100% percentage of leadership position, àwọn ọmọ ilẹ̀, àwọn Fúlàní, àwọn ni wọ́n wà ń bẹ̀.
So people Yorùbá dà? Kí làwọn leader wa ń ṣe? Kí ni wọ́n ń wò? Ṣé wọ́n sùn ni? Ẹ sọjí o, ẹ̀yin ọmọ Yorùbá, ilé ti yá o. Ẹ sọjí o, ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ rí sọ, God bless you.
Yorùbá nation wa o. A láti gbà o. Ẹ fọwọ́ sí Yorùbá nation o. Ẹ má bá àwọn olóṣèlú lọ mọ́ o. Ó ti tó gẹ́ o.
No 2023 election. No 2022 election.
Olóṣèlú pé parí ayé yín sí, ó ti tó gẹ́. Ẹ sọjí, ẹ jẹ́ ká gba òmìnira wa. Ẹ jẹ́ ká gba fún Yorùbá nation freedom.
All right.
Á dáa fún gbogbo wa o.
Àṣẹ, àṣẹ, ẹ ṣé mà. Ẹ jọ màmá, ẹ kí lẹ rí sọ sí nǹkan tí ìyá ìwé sọ? Kí lẹ rí sọ sí?
Mo support ìyéèwé.
Torí wọ́n ní tí ó bá wọ́n ní nǹkan tó bá má gbàlagbà tó ń sáré nínú òtútù tó ń làágùn, tí ò bá ní nǹkan tó ń lé, ó ní nǹkan tó ń lé. Ó ní ìdí tóbìnrin yìí fi ń jẹ́ Kúmólú lẹ́ni. Mọ́mì láàwá ní bàtà ń sọ lódò ìfẹ́, ẹ sọ̀rọ̀ fún wa.
Gbogbo wa pátápátá láti sá kúrò ní Nàìjíríà, torí ìlú Nàìjíríà wọ́n fara ní gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Yorùbá.
Yes, ma'am.
A sá àtàwọn ọmọ wa, a tún wá sá tán gbogbo àwọn èèyàn wa tó wà nílùú. Àwa là ń tọ́jú wọn, àwa là ń bọ́ wọn, àwa là ń ṣe gbogbo ẹ̀. Síbẹ̀ wọn ò jẹ́ kí wọ́n sinmi, wọ́n tún ń pa gbogbo àwọn èèyàn wa. Ah, ẹ jọ̀ọ́ o, ilé ti tó lọ o. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ á lọ o. Ẹ jọ̀ọ́, ẹ gbà wálẹ̀ o, torí ìyà yìí ti tó gẹ́ o, ìyà yìí ti tó gẹ́. Nítorí pé kí ni, àwa Yorùbá là ń ṣiṣẹ́ jù, àwa Yorùbá là ń tọ́jú ọmọ wa, là ń rán ọmọ wa lọ léèwé. Àwọn tí wọ́n wá kàwé, wọ́n wá fẹ́ tún gba ìlú wa mọ́ wa lọ́wọ́. Ìyà lélẹ́yìí, ẹ̀yin bàbá wa, ẹ̀dẹ̀ ń wò wá. Ẹ́ gbogbo wa, gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi tọ́jú gbogbo wa, ọwọ́ àpò yín lẹ̀ ń kó sí. Àwa tá a dẹ̀ sá wá síbí, àná àní yín lára, àyọ yín lẹ́nu, ẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí í pa gbogbo àwọn èèyàn wa tá a fi sílùú. Ẹ jọ̀ọ́ o, eléyìí tí ó ti dójú ẹ̀ o. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. A fẹ́ kúrò ní Nàìjíríà. Nàìjíríà, Yorùbá fẹ́ dá dúró torí pé a kì í ṣọ̀lẹ. Ẹ wo gbogbo ilé ayé pátápátá làwa Yorùbá wà, tá a dẹ̀ ń ṣiṣẹ́ tá à ń ṣiṣẹ́ takuntakun, tá a tún help gbogbo àwọn family wa nílé. Síbẹ̀síbẹ̀ náà, àwọn ìlú yìí, wọn ò jẹ́ ká nísinmi. Wọ́n dẹ̀ wá bá wa lálejò ní àwa lánìlú. Kí ló dẹ̀ dé? Gbogbo VAT wa, àwọn ni wọ́n ná. Gbogbo nǹkan ọ̀rọ̀ lẹ̀ wa, àwọn ni wọ́n ń jẹ́. Wọn ò dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo owó tó ń jí. Síbẹ̀ náà, wọn ò tún jẹ́, wọ́n tún lọ kó gbogbo àwọn apààyàn wá pé kí wọ́n máa wá pa gbogbo àwọn èèyàn wa. Gbogbo àwọn èèyàn lè lọ oko mọ́. Ẹ jọ̀ọ́ o, eléyìí ó ti tó, ó ti sú wa o, ó ti sú wa o.
Ẹ ṣé mà. Thank you very much. Barrister Dumosu, I think it's highly imperative that I should ask you, what motivates you? You've been at the forefront of this agitation for a couple of years now. What actually motivates you? What are your vision for the Yoruba nation that you so much desire? Can you please, in a nutshell, explain to the world?
Thank you. Well, It is unfortunate that we find ourselves in this kind of situation in Nigeria, particularly in Yoruba land.
Thank you.
The Yoruba people are very industrious, and the kind of environment.
Ẹ má sọ̀rọ̀ lọ. Continue, please. Yeah. No, continue. Let it go.
The kind of Environment that we found ourselves in Nigeria is pathetic, and I feel personally that there is need for us to address those situations.
Natural.
Now, if one goes to Nigeria, in Yoruba land, you find all sorts of developments in terms of economy, politics, education, and all sorts of. But in recent times, all these things have been destroyed because some people believe that it is only their own section of the country that can lead Nigeria. And I'm talking about the Fulani people. The Fulani are not even indigenous to Nigeria. They came from Futa Jalon, usurped the power of the Hausas, killed their leaders, and took over everything. Now they want to extend such the kind of madness they experienced in Hausa land to Yoruba land, and we said we don't want it. We can't accept it. And that is why we said today at PPC, We need to come out and let our people know that there is need for us to leave the country, the contraption called Nigeria. We want a Yoruba nation, a nation where all of us will be equal, where we will be able to attend to our educational matters, political matters, social matters, economic matters, in a manner that will bring development not just to our people but to the poor people in Yoruba land. So, and that is some of the reasons why we are here to hold this rally on 1st of October 2021.
Oh, can you actually confirm that there is genocide going on in Yoruba land and few other few other places?
Yes, I want to refer Yes, I want to refer to these pictures. You can see that somebody just been killed there. Of course, there are some other gruesome pictures that we cannot portray here because of the kind of grief it will give the people. But I can tell you that day in, day out, people are being killed in Yoruba land. Women are being raped, girls are being raped. In fact, we have some pictures there that showed where a lady was being raped. But we can't be showing that because of the obscenity it will present to the people. So we can't continue like this.
That's correct.
We feel that there is need for us to come outside and let the people know, let the world know that what the Fulani are doing in Nigeria is wrong and that we want a Yoruba nation that will belong to all of us.
Oh, wonderful. One more thing I would like to ask you. For us to achieve what we set out to do, what is the place of unity among the